Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Taiwo Awoniyi, ló ti ṣe àpèjúwe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Finidi George, gẹ́gẹ́ bí ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀ tí yóò sì yẹ lẹ́ni tí ń gba ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, níbàámu àwọn ìrírí tó ti ní sẹ́yìn nígbà tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Jose Peseiro, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Finidi George ni wọ́n ṣe àfihàn rẹ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí ní ìlú Àbújá gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí yóò máa gba iṣẹ́ náà lọ́wọ́ Jose Peseiro tó fi iṣẹ́ náà sílẹ̀. Wọ́n ní ní báyìí, ohun tí Finidi George yóò máa ṣe ni wípé òun náà ni yóò máa mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú nígbà tí wọ́n mú ipò kejì níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Bákan náà, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Daniel Amokachi àti Benjamin James ni wọn yóò máa jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Finidi George nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Finidi George, bí ẹ kò bá gbàgbé wípé òun ló jẹ́ igbákejì sí Jose Peseiro, ọmọ orílẹ̀-èdè Portugal tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Taiwo Awoniyi ló ti wá sọ ọ́ di mímọ̀ pé òun nígbàgbọ́ nínú ìwà ìrẹ̀lẹ̀ Finidi George, wípé ó lè fi ìwà yìí mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé bí òun ti ṣe máa ń sọ ní gbogbo ìgbà ni pé oníkálukú ló yẹ fún àǹfààní ọ̀tun lókè erùpẹ̀. Ó ní àwọn ti ní ohun tí ó dàbí ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Finidi George nígbà tó jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro. Ó ní gbogbo eléyìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún nípa ti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Taiwo Awoniyi, ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Quadri Aruna, ló ti fi ìtàn balẹ̀ nígbà tí ó mú àlá rẹ̀ wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì lẹ́ẹ̀kan sí lọ́jọ́ Ìṣẹ́gun àná, nígbà tí ó jáwé olúborí níbi ìdíje tí wọ́n pè ní International Table Tennis Federation Cup Africa Cup fún ìgbà àkọ́kọ́ láti ọdún 2017, nígbà tí ó na ẹni tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tó wá láti orílẹ̀ Egypt, Mohamed Albeli, pẹ̀lú àmì ayò 4-0 ní ìlú Kigali lórílẹ̀‐èdè Rwanda. Ní báyìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná ni Aruna Quadri ti rí ọwọ́ mú nígbà tí ó fi ìyà jẹ ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Egypt pẹ̀lú àmì ayò 11-5, 11-6, 12-10, 11-3 láti jáwé olúborí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ìgbà kẹfà ní àwọn méjèèjì ti jọ fi igagbága lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ṣùgbọ́n Aruna Quadri pàdánù fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ sọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Egypt àti àwọn èèyàn tó wá láti orílẹ̀-èdè Egypt, àwọn bíi ọmọ Asab, ìyẹn ní ọdún 2023, 2022, 2019, 2018 àti ọwọ́ Ahmed Sila, ìyẹn lọ́dún 2020. Ní báyìí, nígbà tí wọ́n kéde Aruna gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná nígbà tó kojú Bailey, ni ó jẹ́ kí àkọsílẹ̀ wà ní pé nígbà 13 tí àwọn méjèèjì ti jọ fi igagbága, ìgbà àkọ́kọ́ rèé tí Aruna Quadri yóò máa jáwé olúborí. Aruna Quadri, ẹni tó sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn kan lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ló sọ di mímọ̀ wípé.
Òun kì í sọ ìrètí nù àti pé òun máa ń gbìyànjú láti jẹ́ kí àlá òun kó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè àgbáyé, bó tilẹ̀ jẹ́ pé òun kojú àwọn nǹkan kan lásìkò yìí èyí tí kì í mi òun lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Eléré obìnrin ẹni tí ó ń dábí ẹdun rọ̀ bí òwe láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀, Tóbi Amusan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa kojú akẹgbẹ́ rẹ̀ náà èyí tí yóò ti rí ọwọ́ mọ́ sẹ́yìn lágbo àwọn eléré sísá Kendra Harrison níbi eré kan tí wọ́n pè ní 100 meters hurdles èyí tí wọ́n pè ní 2024 Adidas Atlantic City Games èyí tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Tóbi Amusan ẹni ọdún 27 ni ó ti ń gbáradì láti padà sí orílẹ̀-èdè US láti fi ara hàn gẹ́gẹ́ bí eléré sísá tí iṣẹ́ yé dáradára lágbo àwọn obìnrin àti láti fi ìtàn balẹ̀ lẹ́ẹ̀kan sí látàrí bó ṣe ṣe dáadáa sí ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá lórílẹ̀-èdè Jamaica. Tóbi Amusan ni ẹni tí ó ní àkọsílẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń sáré jù ní orílẹ̀-èdè àgbáyé, bákan náà pẹ̀lú àkọsílẹ̀ èyí tó fi lélẹ̀ ní ìlú Oregon ní ọdún 2022. Eléyìí ló jẹ́ kí ó máa léwájú láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Tóbi Amusan òun ni kò tíì tẹsẹ̀ dúró nípa èròǹgbà rẹ̀ láti lọ kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Báyìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé Tóbi Amusan ni yóò máa figagbága pẹ̀lú ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé lágbo àwọn eléré sísá, ìyẹn Harrison Harrison, ni wọn yóò jọ máa sáré lọ́jọ́ Àbámẹ́ta yìí. Ẹnìkan tó mọ̀ tìfun-tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé, Fabrizio Romano, ló ti ṣe àfihàn àti sọ ìdí pàtàkì tí Messi ṣe ṣe ìpinnu láti lọ darapọ̀ mọ́ Cristiano Ronaldo lórílẹ̀‐èdè Saudi Arabia. Eléyìí ló wáyé látàrí ọ̀rọ̀ awuyewuye tó wáyé lórí Messi wípé òun náà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia ṣùgbọ́n tí kò padà wá sí ìmúṣẹ. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn sọ di mímọ̀ wípé torí owó àbí torí nǹkan míì ni Cristiano Ronaldo àti Messi kò tún ṣe padà pàdé ara wọn mọ́ ní orílẹ̀‐èdè Saudi Arabia fún ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni ọdún 36 ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ ní ọdún tí ó kọjá lẹ́yìn tó lo ọdún 19 ní ilẹ̀ Europe. Bákan náà, Romano ló wá sọ di mímọ̀ pé ìdí pàtàkì tí Messi ṣe kọ̀ láti lọ sórílẹ̀-èdè Saudi Arabia kì í ṣe nípa ti owó bí kò ṣe wípé torí ó súnmọ́ ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ìyẹn David Beckham, àti wípé ó ro ti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ló fi ṣe ìpinnu láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bákan náà, bí ẹ kò bá gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Miami yìí, Inter Miami, ni wọ́n ti kó àwọn ọ̀rẹ́ Messi bíi Sergio Busquets àti Jordi Alba tó fi mọ́ Luis Suarez papọ̀ láti rí i pé gbogbo nǹkan lọ wọ́rọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami àti Lionel Messi. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Paul Parker, ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wípé ó yóò léwu púpọ̀ tí wọ́n bá fi ọwọ́ òsì júwe ilé fún Erik ten Hag kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Parker ló rọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pé kí wọ́n ṣe sùúrù pẹ̀lú Erik ten Hag ní sáà tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Erik ten Hag ló sì ń ṣe àwọn àkànṣe iṣẹ́ kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti wípé àwọn ìṣòro bíi ìfarapa tó ń dé bá àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni kò jẹ́ kó gbádùn ara rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Parker wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn tó bá ní gbólóhùn pọ̀ wípé tí wọ́n bá bi òun léèrè, òun yóò sọ fún àwọn èèyàn pé àṣìṣe ńlá ni tí wọ́n bá lè fi ọwọ́ òsì júwe ilé fún Erik ten Hag, àti wípé gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ń fi ọwọ́ yún orí wípé báwo ni ẹni tí yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ lé Erik ten Hag kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà.
Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Mauricio Pochettino, ló ti sọ di mímọ̀ pé pípèrègede fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje ilẹ̀ Europe ni yóò jẹ́ ohun ìyàlẹ́nu sí òun àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn tí wọ́n yí àwọn nǹkan tó dàbí ìṣòro padà ní sáà yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mauricio Pochettino àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 3 nínú 7 èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Eléyìí ló mú wọn wà ní ipò keje láti máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti wà lójú ọpọ́n láti lọ gbá ìdíje kan ní ilẹ̀ Europe. Báyìí ni wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọn yóò máa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti mọ ẹni tí yóò kàn fún ìdíje ilẹ̀ Europe. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti parí sí ipò keje báyìí gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje EPL ṣe kù ẹyọ kan kó parí lọ́jọ́ àìkú Sunday. Èyí ni yóò fún wọn láǹfààní láti lọ kópa níbi ìdíje Europa League àbí Conference League ní sáà tí ó ń bọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV náà jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ́yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.